Ó lágbára o, ṣọ́ọ̀ṣì ní Tìmílẹ́yìn lọ tí ìbọn àwọn jàǹdùkú fi bá a lọ́sùn.
Aláròye máa wí o.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ wípé ọmọkùnrin ẹni ọdún 19 kan, Tìmílẹ́yìn Òní, ti pàdánù ẹ̀mí rẹ̀ nílùú Ìjẹ̀bú-Ìjẹ̀ṣà lálẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 6 oṣù kejì ọdún yìí. Ó ní àwọn kan tí kò sẹ́ni tó mọ̀ wọ́n ni wọ́n ṣínà ìbọn bò ó lágbègbè kan tí wọ́n ń pè ní T&K nílùú náà. Níbẹ̀ ni ìbọn sì ti bá Tìmílẹ́yìn tí àwọn mẹ́ta mìíràn sì fara pa. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀ṣun Abiodun Ọ̀jẹ̀lábí sọ wípé ìwádìí tí àwọn ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ni wọ́n hùwà búburú náà. Gẹ́gẹ́ bó ṣe wí, ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 11 lálẹ́ ọjọ́ Monde. A gbọ́ wípé àwọn kan yìnbọn lóríta T&K nílùú Ìjẹ̀bú-Ìjẹ̀ṣà, àwọn ọlọ́pàá sì lọ síbẹ̀ ní kíákíá. Nígbà tí a débẹ̀, a bá òkú Tìmílẹ́yìn Òní, ọmọ ọdún 19 nílẹ̀ẹ́lẹ̀. A gbé e lọ sí ọsibítù níbi tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé ó ti kú. A rí ojú ọgbẹ́ ní orí rẹ̀ tí a sì fura sí wípé ó jẹ́ ojú ọgbẹ́ ìbọn. A gbé e lọ sí mọ́ṣúárì, a sì wá àwọn mọ̀lẹ́bí rẹ̀ láti sọ fún wọn. Àwọn mẹ́ta mìíràn tún fara pa níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, a sì ti bẹ̀rẹ̀ ìwádìí lórí rẹ̀. Ọ̀jẹ̀lábí sọ síwájú sí wípé nínú àkọsílẹ̀ bàbá tó bí Tìmílẹ́yìn ló ti di mímọ̀ wípé ojú ọ̀nà ṣọ́ọ̀ṣì lọmọ náà wà tí ìbọn fi bá a. Ó ní lóòótọ́ àwọn kò tí ì rí ẹnikẹ́ni mú lórí ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n ẹ̀ka tó ń gbógun ti ìwà ṣíṣe ẹgbẹ́ òkùnkùn ti wà lágbègbè náà fún ìwádìí kíkún. Àmọ́ ṣá o, ẹgbẹ́ òṣèlú Accord àti All Progressives Congress nípínlẹ̀ Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ sí ní sọ kòbákùngbé ọ̀rọ̀ síra wọn lórí ikú ọ̀dọ́mọdékùnrin yìí. Agbẹnusọ fún àjọ tó ń ṣètò ìpolongo ìbò fún sáà kejì gómìnà Adémọlá Adeleke, Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ti fẹ̀sùn kan ẹgbẹ́ APC wípé àwọn ni wọ́n wà nídìí ìṣekúpani ọ̀hún. Ọlájẹ́ngbèsì ní èèyàn mélòó ni wọ́n máa pa nítorí òṣèlú àti agbára? Ìlú mi nìyí, àwọn tóògì wọnú Ìjẹ̀bú-Ìjẹ̀ṣà wá, wọ́n yìnbọn lákọlákọ láì bẹ̀rù, wọ́n pa ọmọ kékeré kan, èèyàn mẹ́rin fara pa, gbogbo ìlú sì wà nínú ìbànújẹ́ báyìí. Ohun tí àwọn APC ń pè ní òṣèlú nìyí o. Ìdójútì ní fún gbogbo àwọn tí wọ́n gbàgbọ́ pé wọ́n gbọ́dọ̀ ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ láti dépò agbára. Gbogbo àwọn tó lọ́wọ́ nínú irú nǹkan yìí gbọ́dọ̀ rántí pé àtúbọ̀tán wà. Ṣùgbọ́n nígbà tó ń fèsì, alága ìjọba ìbílẹ̀ Oríadé, Olùbùnmi Ọbẹ̀sùn, sọ wípé ìṣẹ̀lẹ̀ náà kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC rárá. Ó ní alààyè ọkàn lára àwọn tí orí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ náà, Ọ̀gíní Ọlámídé Olúwọlé, jẹ́ kó di mímọ̀ wípé ojú ọ̀nà ṣọ́ọ̀ṣì ní gbogbo àwọn wà tíṣẹ̀lẹ̀ náà fi ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí Ọbẹ̀sùn ṣe sọ, ó ní Ọ̀gíní Ọlámídé ṣàlàyé pé ojú ọ̀nà ṣọ́ọ̀ṣì làwọn wà, àwọn dúró láti ra pure water nígbà tí àwọn ọkùnrin méjì tí wọ́n wà lórí ọ̀kadà bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí apá ibi táwọn wà. Ọlámídé sọ wípé àwọn ń sá lọ sínú ṣọ́ọ̀bù kan tó wà nítòsí, ṣùgbọ́n ṣe ni ọ̀kan lára àwọn ọkùnrin náà sáré tẹ̀lé àwọn pẹ̀lú ìbọn tó ń yìn. Ó ní ìbọn bá Tìmílẹ́yìn lórí, ó sì ṣubú lulẹ̀ nígbà tí ìbọn bá òun lápá. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.